Ní Jésù, ènìyàn lásán ni. Ó wáyé asán, ó wálé ayé wá pòfo. Ìdílé tí ò ní Jésù, ìdílé lásán ni. Nítorí pé kí ni? Jésù ń bọ̀. Ó lóun ń bọ̀ kọ́kán bí olè lóru. Ẹ jẹ́ ká ní Jésù ní Olúwa àti Olùgbàlà wa. God bless you all. Are we?
Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah.
The Lord is good.
All the time. Come on, church. The Lord is good.
Ọlọ́run.
Ó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni ọpẹ́ wa fún. Ó bàbá Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin wọ́n tún gbé ga o, bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún.
Hey.
No. You can't tell me that. O lè sọ fún mi pé o mọ bí pant yẹn ṣe dé àpò mi. What are you talking about?
Kí ló ń sọ fún mi? Tẹ́ bá ti bẹ̀rẹ̀ rádaràda náà lẹ máa ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ rádaràda, ìwọ o fi pant sínú àpò. O wá ń sọ fún mi pé o mọ bí wọ́n ṣe fi pant sínú àpò ẹ. Àbí má bàa mi sọ rárá. Ah, tó bá jẹ́ pé ìwọ nìkan lẹ̀sìn rẹ lára lẹ́nìí, kò bá má dá o. Ó wá fi ẹ̀sìn rẹ mi lára. Èmi ọmọ Daddy G.O. Níbo gan-an ló ti rí pátá? Níbo ló ti rí?
No. Wait, wait a minute. Bàbá, jẹ́ ká tiẹ̀ gbà pé kò ń ṣèwọ ló fi sí mi lápò. So tí gbogbo Yorùbá gbà mí gbọ́ pé mi ò mọ bí pàǹtí ẹ̀ ṣe dápò mi, ìwọ tó jẹ́ ìyàwó mi ò gbà mí gbọ́.
Kí èmi gbà ẹ́ gbọ́? Kí èmi gbà ẹ́ gbọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Kí èmi gbà ẹ́ gbọ́? Mi ò lè gbà ẹ́ gbọ́.